Tó ikú dóró, ikú ṣèkà, ikú tún ṣe bẹ́ẹ̀, ó tún mẹ́ni rere lọ o. Ọ̀kan gbòógì nínú àwọn òṣèré orí ìtàgé, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún jáde láyé o. Ó mà ṣe o. Mọ́jọ̀kùn mọ́jẹkòló o. Ohun tó bá ń jẹ lájùlé ọ̀run ni kó máa bá wọn jẹ o. Gbogbo ẹbí pátá ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, gbogbo wọn pátá ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o. Àwọn ará ọ̀rẹ́ ò náà bọ́ ọ ṣe mọ́ o. Ikú báyìí ló ṣe bẹ́ẹ̀ tó yọwọ́ rẹ̀ láwo o. Gbogbo òṣèré onítíátà pátápátá ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Owanta Global ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o. Táíwò Ògògó, ó mà ṣe o, ikú dóró, ikú ṣèkà, ikú tó ṣe bẹ́ẹ̀ ó mẹ́ni lọ. Látòrí BOT pátápátá nínú ẹgbẹ́ òṣèré Owanta ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o. Ọmọọba Toheeb Ajíbọ̀rọ̀ ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o. Oyènìkẹ́ ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o. Raphael Adétúnjì ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ pátá ń ṣe lédè lẹ́yìn rẹ̀. President ẹgbẹ́ ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o, Dúdú Paríọlá. Gbogbo àwọn national pátá ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Táíwò Hassan Ògògó, tó ó dàbọ̀, ó di gbére o. Ó dàrìnà kó tún jojú àlá, ó tún di bẹ́ni bá ń jọ ni, ó di bẹ́ẹ̀yàn bá ń jọ̀yàn nígbà tá a bá tún máa pàdé. Tó ó dìgbà kan náà o.